Kéré o, ẹ tún kú dédé wòye níbi tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi mọ yín tẹ nífẹ̀ẹ́ tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Bàbá kéde yín náà tún ni o. Ó yá o, ẹ tún já tún ṣe bẹ́ẹ̀ ká tún wò ó. Àwọn ọ̀rọ̀ kan mà tún ni ló ti ń jẹyọ lọ́sàn-án lọ́sàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé ìṣẹ̀lẹ̀ pọ̀ ló ń ṣẹlẹ̀ jáǹtìrẹrẹ lọ́sàn lọ́sàn, ṣùgbọ́n ẹ̀tọ́ bí bàbá kéde lè ṣe kó má ṣe kí ni kó máa mú wá fún yín. Ó ní ọ̀rọ̀ kan mà tún ni tó ní ṣe pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Malam Nasiru El-Rufai. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìròyìn kan mà ló tún ṣẹlẹ̀ tí fọ́nrán kan tó jáde láti ìlú Àbújá nígbà tí bàbá yìí tẹ̀lẹ̀ láti orílẹ̀-èdè Egypt tí wọ́n tẹ̀lẹ̀ sílùú Àbújá, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ EFCC àti ICPC tí wọ́n ti fẹ́ ṣe kíni, tí wọ́n ti fẹ́ mú bàbá yìí, tí wọ́n ti fẹ́ kó wọn ní pápá mọ́ra pé ìwọ o, rẹ Nasiru, Malam Nasiru El-Rufai, ó bá wa dàgbọ́ wa. Bí bàbá yìí sọ pé àá, èyí ti ṣe, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Nígbà bí bàbá yìí sọ pé àwọn rí ìwé ìpè gbà, tó sì jẹ́ pé adájọ́ àwọn ti sọ fún wọn pé nígbà tí ó bá fi dọjọ́ ajé tó ń bọ̀ yìí, àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò yọjú sí wọn. Kí ni ìbá ti wá ṣẹlẹ̀ tó jẹ́ pé lásìkò tá a wà yìí, àjọ EFCC wọ́n fẹ́ kó àwọn ní papamọ́ra pé àwọn ò ní lè ṣe bẹ́ẹ̀ káwọn tẹ̀lé yín o? Wọ́n ní ọ̀rọ̀ yìí ló di èmi ò gbà tẹ ìwọ ò gbà tèmi ní pápákọ̀ òfurufú, tó sì jẹ́ pé àwọn alátìlẹ́yìn Malam Nasiru El-Rufai wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe kíni, wọ́n dènà de àwọn ẹ̀ṣọ́ aláàbò tó sì jẹ́ kí wọ́n rí Malam Nasiru El-Rufai mú. Wọ́n ní kídé tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ẹ̀ lẹ́yìn, níbi tí a ti rí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Alhaji Atiku Abubakar, tí ó ṣe àbẹ̀wò sí Malam Nasiru El-Rufai ní ilé ìgbé rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ni Àtíkù ti sọ di mímọ̀ pé àá, èyí ti ṣe, ó fẹ́ lè jẹ́ pé gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú alátakò lọ́wọ́ tá a wà yìí ní ìjọba àpapọ̀ ń wá lọ́tùn lósìn, kó sì jẹ́ pé eléyìí ò dá o fún ìṣèjọba àwọn ará wa. Bákan náà, tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Rotimi Amaechi, ọ̀rẹ́ náà sọ nímọ̀ pé ìfipámúni yìí ó kù díẹ̀ káàtó, táwọn náà sì ṣe kíni, tó sì bẹnu àtẹ́lù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà ti ń sọ̀rọ̀ wípé àá, oko èwo ruru káwàá ruru, Malam Nasiru El-Rufai lọ́tún àbí lọ́sìn, ó bẹ́ẹ̀ lè jẹ́ pé bàbá yìí ṣe bẹ́ẹ̀, ó ní ẹjọ́ jẹ́. Tí ó bá sì jẹ́ pé àwọn àjọ EFCC ti kó kẹ́fìrí ohun kan tó ní ṣe pẹ̀lú kọ́lọ́fín nínú ẹrù ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ọ̀ ní kọ̀wé pé èyí tí wàá ṣe tó ń sá sọ̀tún tó ń sá sósìn. Báyìí ni ọ̀pọ̀lọpọ̀ sì sọ pé ọkùnrin takuntakun lójú ogun nu nígbà bẹ́ẹ̀ lè jẹ́ pé ìjọba àpapọ̀ kan ń wá ẹ̀sùn kékeré kan ní láti lè fi ṣe kíni, láti ba ẹgbẹ́ alátakò, láti kíni, láti dẹ́rùbà wọn, láti má yẹ bí kí wọ́n ní agbára mọ́ nígbà tó bá fi di ètò ìdìbò ọdún 2027. Ó ní ọ̀rọ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ míì ló ti ṣe bẹ́ẹ̀ ló ń tẹ̀lé ara wọn. Ṣùgbọ́n ìyẹn aráalé, kí lójú òye ti ní ẹ̀rọ lẹ́yìn tẹ̀lé pé ìfipámúni tó fẹ́ wáyé láti ọwọ́ àjọ EFCC yìí ṣe ní ṣe pẹ̀lú ìṣèlú àbí iṣẹ́ ọ̀nà tó tẹ̀ yẹ kí àjọ EFCC àti àwọn ICPC gbà ni wọ́n gbà yé. A sì ń lérò pé ní àwọn ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, Malam Nasiru El-Rufai yóò ṣe bẹ́ẹ̀, yóò yọjú sí àjọ EFCC láti lọ sọ tẹnu rẹ̀. Torí bàbá yìí sọ pé àwọn ṣe kíni, àwọn yọjú sí wọn, àwọn sì lọ sọ ipa àwọn, àwọn lọ sọ di mímọ̀. Kò tún ní jù báyìí lọ lábala ẹ̀ aládùúgbò ìdọ́là ò, torí tàbá pàdé lókè, ó ṣe dandan ká pàdé sàlẹ̀. Eré àti ẹ̀kọ́ nínú ìkọ̀kọ̀ wa ó dàbọ̀.